Tóò, mo mà kọ́mọdé o, mo kí àgbà o, mo kí ọkùnrin wa o, mo tún kí obìnrin wa, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi. A mà kú bójú ọjọ́ ṣe rí o, a kú ibi tá a bára wa. A mà kú ilẹ̀ tó tún mọ́ wa nílẹ̀ òtù òjíire nílẹ̀ Yorùbá lónìí. Àtúkù ilẹ̀ tó fẹ́ sú wa o. Ilẹ̀ yìí mọ́ wa bó ṣe mọ́ tí gbogbo ọmọ Yorùbá sì gbà yí pé ojúmọ́ aláyọ̀ ni òní ọ̀jẹ́. Pàápàá o, pàápàá o, àwọn tó jẹ́ Kírísítẹ́nì wọ́n gbà yí pé ojúmọ́ aláyọ̀ ni, káwọn sì lọ sílé ìjọsìn, káwọn lọ fi ọpẹ́ fún Ọlọ́run ọba ṣẹ̀dá, ọba arínúròde, ọba tó dá ayé, tó dá ọ̀run, káwọn lọ fi ọpẹ́ fún Ọlọ́run ọba ṣẹ̀dá. Nǹkan ń lọ bóyá ṣe kọ́ lọ o. Òjò ti ẹ̀rọ̀ mọ́jú lọ́dọ̀ tiwa nílùú Ìbàdàn tó ṣe wí pé ara tù wá, ọ̀rọ̀ di àárọ̀ gbẹ̀rẹ́ ni. Ìmọ̀ bóyá òjò yìí rọ̀ dé ìpínlẹ̀ tẹ́yìí wà, pàápàá ìmọ̀ bóyá ó dèlùú Ọ̀wọ̀ lọ́dọ̀ bàbá mi ọlọ́wọ̀ àrèrè. Àmọ́ ṣàdédé la gbọ́ tí gbogbo ojú ìtàkùn ayélujára tó kún fọ́fọ́ yí pé ọṣẹ́ tó ti ṣe wá nílùú Ọ̀wọ̀, yí pé àwọn apànìyàn, àwọn tó ṣe yí pé ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá àlọsíwájú, àwọn alábọ̀dé, àwọn tó ṣe yí pé wọ́n ń fẹ́ kílẹ̀ yìí ó bàjẹ́, wọ́n lọ kọlu ilé ìjọsìn àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn ti ilé ìjọsìn àwọn Kristẹni tó ń bẹ nílùú Ọ̀wọ̀, Catholic Church, St. Francis Catholic Church nílùú Ọ̀wọ̀, léyìí tí ó tiẹ̀ jìnnà púpọ̀ sí ààfin bàbá wa Ọlọ́wọ̀. Eléyìí bà wá nínú jẹ́ púpọ̀ tó sì da omi tútù sí ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn èèyàn yìí pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ní pa á fún ni, òwe ńlá ní pa á fún ni. Pé tá a bá wò ó, tá a bá wò ó, kí ló dé tó ṣe wípé ètò ààbò ó ń túbọ̀ mẹ́hẹ̀ nílẹ̀ Yorùbá? A gbé ikọ̀ Àmọ̀tẹ́kùn kalẹ̀ láti fi lè dáàbò bo ilẹ̀ Yorùbá. A gbé ikọ̀ àwọn òṣìṣẹ́ aláàbò lọ́tùn lósì kalẹ̀ láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n èyí tá a rí ni wípé gbogbo àwọn aláàbò wọ̀nyí, agbára wọn ò gbé ọṣẹ́ ńlá tí ń ṣẹlẹ̀ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá ní àkókò yìí. Débi wípé Ó ti wá ń di lemọ́lemọ́. Tá a bá gbàgbé, ìpínlẹ̀ Ondo yìí náà ni wọ́n ti pa ọmọ bàbá wa lẹ́nu àwọn àgbà nínú àwọn Afẹ́nifẹ́re. Tá a sọ Fúlàní ni Fúlàní kọ́, Fúlàní ni Fúlàní kọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà wọn ò mú àwọn tó pa ọmọ bàbá wa yìí, Fáfowórànkọ́, wọ́n rí pa àwọn Fúlàní ni. Ẹ ní bínú ni tètò bá wọlé lálẹ́. Ìbànújẹ́ gba ọkàn mi púpọ̀, ìbànújẹ́ gba ọkàn mi púpọ̀, torí pé ẹ ń bá wo fídíò bí àgbàrá ẹ̀jẹ̀ ṣe sàn nínú ilé ìjọsìn, ẹ̀rù Ọlọ́run ọba. Àwọn tó mọ̀ mí, tí wọ́n súnmọ́ mi, wọ́n mọ̀ yìí pé n ì rí ẹ̀jẹ̀. Bí mo ṣe jẹ́ mùsùlùmí tó, wọ́n máa bá mi pa ẹran ni. Níbi tí mi ì lè rí ẹ̀jẹ̀ dé, ara mi ò máa gbọ̀n. Mi ì lè gbé ọmọ tuntun torí bí ìpè yóò máa ṣẹ́gìrì mọ́ mi lára pé kò gbó. Mi ì sì lè rí nǹkan bí ẹ̀jẹ̀, mi ì rí. Wọ́n máa bá mi pa ẹran ni, mi ì lè dá ẹran pa tí má díẹ̀ adìẹ. Mo tún máa ń gbìyànjú tí ó bá wá sẹ́nì kankan mọ́, tí ò sí ẹni tí mo lè rí pè tó lè bá mi pa adìẹ nílànà ẹ̀sìn Islam lọ́ka pé mo tó lè fọwọ́ ka adìẹ ní pípa, ṣùgbọ́n mi ì lè pẹran torí ìbànújẹ́ gba ọkàn mi. Mo sì rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ àwọn ọmọ kéékèèké. Kí ni adẹ́rù eléyìí wò fún? Tá a bá wo ilé ìjọsìn tí wọ́n lọ kọlù, Catholic Church, ilé ìjọsìn Catholic kìí ṣe ilé ìjọsìn tẹ́ fi ń pa owó tábà ní porogún òwò, kìí ṣe pé bóyá wọ́n ń ṣe miracle. Ilé ìjọsìn tó ṣe yí pé ó fi rẹ̀ jìn fún ọmọ Yorùbá, fún èèyàn dúdú ní Catholic Church. Àwọn wọn múwèé wá, wọ́n wà lára àwọn ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi tó múwèé wá. Èmi, Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí mi sí. Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí mi sí. Gbogbo àwọn ọmọ tí wọ́n bí nílé wa pátá, Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí wọ́n sí. Lẹ́yìn lẹ́yìn ni à ń gbọ́n lọ bí àwọn ọmọ sí Adé Ọ̀yọ́. Èyí tó pọ̀ jù, Olúyọ̀rọ̀ Catholic Hospital ni, torí olóṣùmọ́dọ̀ wa jù. Àwọn bàbá wa tó ṣe pé school páàdì ní Òkè Adúmọ̀, Òde Ajé iná ni wọ́n lọ, ni wọ́n lọ. Tábà lè mọ̀ yìí pé ilé ìjọsìn tí ń fi iṣẹ́ rere pa owó kọ́. Tí wọ́n bá gbé aláìsàn lọ sí Olúyọ̀rọ̀ Catholic Hospital, tí wọ́n bá tọ́jú èèyàn tán, tó wọ̀ ẹ́ bá ṣẹ́kù, wọ́n dòwó padà fún ọ ni. Bóyá wọ́n ní ẹrẹ̀jẹ̀ ẹ̀rọ agbá kan ńgbà wọn wá ṣètò wá rí pé kò nílò ẹ̀jẹ̀ mọ́, wọ́n ó dòwó padà. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí. Ọmọ mi Rọ́bì Àtùfẹ́, nígbà tó wà ní kékeré, bóyá ló lè ju ọmọ ọdún 2 lọ́ngbà náà, tá a wá gbé lọ, wọ́n wá ní wọ́n fẹ́, wọ́n ní ká ra ẹ̀jẹ̀ àti sanwó ẹ̀jẹ̀. Nígbà wọ́n á tọ́jú ẹ̀ tán, wọ́n á rí pé kò nílò ẹ̀jẹ̀. Nígbà wọ́n sì dá wálẹ̀, wọ́n dá owó ẹ̀jẹ̀ ń padà fún wa. Kábàá lè mọ̀ Kátólíìkì kí ló wá dé tó ṣe yí pé èyàn ọjọ́ kọjá mọ̀ yìí pé kì í ṣe pé bóyá ọ̀rọ̀, bóyá orogún òwò, bóyá ṣọ́ọ̀ṣì kan sí ṣọ́ọ̀ṣì kan ni. Kátólíìkì ò sorogún òwò, kò fi iṣẹ́ kínní ṣe, iṣẹ́ àánú ni wọ́n fi ń ṣe, iṣẹ́ àánú ni wọ́n fi ń ṣe. Dèbí pé nígbà wọ́n ṣèṣì lọ́wọ́, wọ́n sì já lọ, wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Ìwà pa àwọn èèyàn wá pọ̀, ó pọ̀ débi pé kò sí ìṣẹ́ tó lè sọ iye kan èèyàn ní pàtó tí wọ́n bá lọ. Àwọn ọlọ́pàá, tá a bá sọ àwọn ìlú ńláńlá ní ìpínlẹ̀ Ondo, tá a bá ti mú ìlú Àkúrẹ́ olúùlú, á mú ìlú Ondo, á mú Ọ̀wọ̀, á mú Ọ̀wọ̀ mọ́. Ààfin tó sì tóbi jù ní gbogbo Áfíríkà lápapọ̀, lèèyàn dúdú Áfíríkà lápapọ̀, kò sí ààfin tó tó ààfin Ọlọ́wọ̀, torí ìlú ìṣẹ̀ǹbáyé ní Ọ̀wọ̀ tí ìtàn ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún tó ti lọ lórí rẹ̀. Ìlú ìṣẹ̀ǹbáyé ní ìlú Ọ̀wọ̀. Ààfin Ọlọ́wọ̀ ló tóbi jù ní gbogbo ayé. Ibi táwọn tán lọ sọsẹ́ ti lọ sọsẹ́ kò jìnnà sí ààfin Ọlọ́wọ̀. Àkọ́kọ́, tá bá wò gbogbo àwọn ààfin ńláńlá, láàfin ìṣẹ̀ǹbáyé ní àwọn àgọ́ ọlọ́pàá máa ń wà. Ìta gbọ́ ni wípé fún odidi 20 ìṣẹ́jú làwọn tí wọ́n ṣiṣẹ́ fi ṣiṣẹ́. Àwọn àmọ̀tẹ́kùn dà? Àwọn àmọ̀tẹ́kùn dà? Àwọn òṣìṣẹ́ aláàbò, àwọn ọlọ́pàá ń kọ́? Ṣé ọgbà àgọ́ ọlọ́pàá bíi area commander kò sí ní area commander, kò sí ní Ọ̀wọ̀, kò sí lọ́wọ́? Ẹ má bínú tẹ bá rí i pé ètò yìí ò Kò sẹ́ni tí ó wo àwòrán tí omi ò ní bọ́, tí ìpòrúurú ọkàn ò ní gbọ́kàn rẹ̀. Wọ́n débi wípé wọ́n fi wá ṣiṣẹ́ tó bá wọn, pa àwọn èèyàn tó bá wọn. Ǹjẹ́ kí ni ìgbésẹ̀ táwọn ọlọ́pàá ti ń gbé? Ọ̀nà bo ni wọ́n gbà lọ? Ààrẹ nìkan kan mú wọ́n wá, wọ́n sì pa àwọn èèyàn, wọ́n sì lọ bẹ́ẹ̀. Torí wípé kí ni wọ́n fẹ́ jẹ lérè ńbẹ̀ láàrin ìlú, lẹ́gbẹ̀ẹ́ ààfin tí ó jìnnà sáàfin, tí èsì inú igbó nílùú Ọ̀wọ̀, nílùú Ọ̀wọ̀? Kí ni ẹ fẹ́ gbà níbẹ̀? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Tòbí pé ìpànìyàn ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù, ìpànìyàn ti ń pọ̀ jù. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ gbogbo àwa tá a rí fídíò òun, torí nígbà tí mo kọ́kọ́ rí i pé àwọn kọlu Ọ̀wọ̀, ẹ̀yìn gbàgbọ́ yà, kí ni wọ́n fẹ́ lọ kọlu Ọ̀wọ̀ fún inú ilé ìjọsìn táwọn èèyàn ń jọ́sìn lọ́wọ́? Ó lágbára. Gómìnà wa Olúwarótìmí Akérédolú, a rí i pé ìpínlẹ̀ Ondo wọ́n ti ń gbìyànjú púpọ̀ tí wọ́n ń kó àwọn alábọ̀dé tí wọ́n fẹ́ máa wọlé Yorùbá. Ẹ rí wọ́n mú wọn. Ìpínlẹ̀ Ondo láti rí wọn tí wọ́n kó àwọn ọfà, tí wọ́n kó bọn, tí wọ́n kọ́bẹ. Ìpínlẹ̀ Ondo náà ni. Tí èsì pàmò wọn ni wọ́n wá gbá retaliate fún wa. Ìbéèrè tèmi sì ń béèrè ni wípé kí làwọn ẹni fẹ́ gbà nínú kíkọlù ilé ìjọsìn Catholic tí wọ́n lọ kọlù? Ẹ rí i pé láìpẹ́ náà ni wọ́n gbé olùṣọ́ àgùntàn Catholic kan. Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Kí ni tí ń ṣẹlẹ̀ gan? Tí ìkankan bá ń bẹ ń bí ọ̀rọ̀ ẹja mọ̀. Tí ìkankan bá ń bẹ ń bí ọ̀rọ̀ ẹja mọ̀. Kí làṣírí tí ń bẹ ń bí ọ̀rọ̀ ẹja mọ̀. Àwọn wo ló ń bẹ níbi ìkọlù yìí? Àwọn èèyàn ń pariwo Fúlàní ni, àwọn kan ń pariwo àwọn ò tí ì mọ̀ ẹnìkan ló ṣe ní pàtó. Àwọn kan ní pé àwọn tó wá kọlu ilé ìjọsìn gan wọ́n wà, àwọn gan ti wà nínú ilé ìjọsìn, wọ́n ṣe bí olùjọ́sìn ni. Èyí ò wù kórí ń bẹ̀. Ṣùgbọ́n ètò ààbò wa ó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ètò ààbò wa mẹ́ẹ̀. Níbo ni ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn wà? Tí ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn bá wà, àwọn tó wá ṣiṣẹ́ ìjà ní ìbọn tó lè kojú wọn. Ìjà ní ìbọn tó lè kojú wọn. Ẹ rí i pé kíkọlù alágbára báyìí ó ti ń di lemọ́lemọ́. Ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́ Apolongo àbí kí ni wọ́n ń pè é, bí wọ́n ṣe lọ kọlù náà nu, tí wọ́n pé gbogbo àwọn Fúlàní ọ̀daràn tí wọ́n fẹ́ lò wọ́n lọ tú gbogbo wọn lẹ̀. Wákìlù táwọn OPC tí wọ́n ṣe wàhálà mú, tó ṣe pé àwọn OPC mẹ́ta wọ́n lo oṣù 3 ní ọgbà àtìmọ́lé kó tó di wípé ilé ẹjọ́ dá wọn lẹ̀. Wákìlù àgbọ̀n kankan pa rẹ̀ mọ́. Olórí burúkú lẹ́yìn tẹ̀ ń darí wa, kò ní dáa fún yẹn, ní jèrè tọmọtọmọ. Ẹgbẹ̀yìn tẹ̀ ń darí wa ẹ̀ ní jèrè tọmọtọmọ. Òfò lọ́mọ ẹ̀fọ́ ṣe ẹ́ ṣòfò ni. Wákìlù tí wọ́n ní ń dà wá láàmú, tí wọ́n ní ń dà wá láàmú, tí wọ́n ní ń dà wá láàmú, tó ti pé ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ ní Ìgàngàn. Wákìlù wọ́n sì lọ kọlu ọgbà ẹ̀wọ̀n tó wà. Àgbọ̀n kankan pa Wákìlù. Wọ́n bí ọ̀gá ọgbà ẹ̀wọ̀n Ràúfù Arẹ́gbẹ́ṣọlá lọ, ẹnìkan kan ò sọ̀rọ̀. Ẹ wá ń fọ̀rọ̀ lẹ Yorùbá, ẹ wá fi ń sọ̀rọ̀ òṣèlú. Ẹ parun tìrantìran ni, ayé yín ó bàjẹ́ ní ẹ̀yìn ẹni òfò. Èpè ló kù, èpè. Bá ta bá tiẹ̀ ń gbé yín ṣépè, tọmọdé ń gbé yín ṣépè, tágbà ń gbé yín ṣépè, táyé yín ń bàjẹ́ tọmọtọmọ. Ẹ wo iye ẹ̀mí tó lọ ní Ìgàngàn lórí ọ̀rọ̀ Wákìlù. Wọ́n tún lọ ìrònú tí Ìgàngàn, iwájú èèyàn tí wọ́n pa nílùú Gàngàn. Ìrònú lọ́mọ pa ọba sí Gàngàn. Ìrònú lọ́pọ̀ ọba sí Gàngàn. Ìrònú lọ́pọ̀ ọba sí Gàngàn. Wọ́n pa, wọ́n tún ààfin ọba ná. Ìjà ti kọ́ ààfin padà báyìí. Gbogbo ilẹ̀ Yorùbá bá ṣe buwọ́ lẹ́rán ni. Àgbọ̀n kankan, ẹnìkan kọ́ ọmọ Yorùbá kankan sọ kankan pa rẹ̀ mọ́. Ààfin tí ẹ sún náà ń jọ sí sáà ti kọ́ padà. Apásìkò táwọn olóṣèlú bẹ̀rẹ̀ kàǹpé báyìí ni àwọn lẹ́ẹ̀tì kọ́kọ́ rí ń bẹ̀ tí wọ́n múra kánkánkánkánkán. Wọ́n ní bí ẹni àwọn èèyàn bí èèyàn, àwọn wèrè ìnàkí. Ẹ̀nà ẹ̀ wá wò bó làwọn ènìyàn ṣe wọlé. Àní security, kò sẹ́ni kankan tí ń mọ́nítọ̀ ẹnì kankan. Èèyàn kàn wọlé, ọba àwọlé tí ó fi jáde, tí ó fi wọ àárín ìlú, tí ó sì fi dá wàhálà lẹ̀, tí ó sì fi lọ.
A sì la láwọn ọlọ́pàá, a ra mọ́tò fáwọn ọlọ́pàá rẹpẹtẹ, a ra mọ́tò fáwọn Àmọ̀tẹ́kùn, àwọn DSS ń bẹ. Sunday Igboho wọ́n lè lé ilé Sunday Igboho ni wọ́n lè lọ bombard ilé Sunday Igboho, wọ́n lè lọ bombard Sunday Igboho, wọ́n lè lọ Kútọ́nù, wọ́n lè lọ jókòó tì lọ́rùn. Gbogbo àwọn tí ń dáná yìí àlè rí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ̀ ń darí wa, Ọlọ́run ó dá fún yín. Ẹ̀yin adarí wa ńlẹ̀ Yorùbá, Ọlọ́run ó dá fún yín. Ètò ààbò wa ò jọ yín lójú, ẹ̀ mójútó tó, ẹ̀ mójútó tó, ẹ̀ mójútó tó. Ìtọ́ yẹ kẹ́ ẹ pariwo lé lórí, kẹ́ ẹ sunkún lé lórí, kẹ́ ẹ tún gbéjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ lé lórí, ọlọ́pàá ìjọba, ọlọ́pàá ìjọba ìbílẹ̀, ìpínlẹ̀ àti ológun ilẹ̀ Yorùbá dáradára. Ní ìlú òyìnbó, bàbá mi kan bá mi sọ̀rọ̀ ní àná pé l'Amẹ́ríkà pé mẹ́rin àbí márùn kan wọ́n pe àwọn òṣìṣẹ́ aláàbò tí state kọ̀ọ̀kan máa ń ní. State kọ̀ọ̀kan yóò ní ọlọ́pàá local police ti local government, àwọn yóò kọ́ láwọn ti sheriff, àwọn ọlọ́pàá agbègbè tó gbé agbègbè ságbègbè. Lẹ́yìn local police, wọ́n ní state police. Nígbà bá ní state police tán, state yóò tún wá ní military tiẹ̀ pé tágbára wọ ọ̀bà ká. FBI tiwọn, federal tiwọn ló ń lò. Èwo làwa ní? Gbogbo ẹ̀ náà, ìjọba àpapọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀ mọ́yà kankankan. Ìjọba àpapọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀ mọ́yà, wọ́n gbà mọ́yà kankankan. Bàbá Wàhídí aláwà mọ́yà kankankan ni ìjọba àpapọ̀ wá gbogbo ẹ̀ mọ́yà. Ọ̀dà tí ìbá ṣe pórí wa ò pórí wa ti burú lẹ̀ Yorùbá, orí wa ò pórí wa ti burú bí eégún tí ń léwèrè. Wọ́n sì wọlé wálẹ̀ Yorùbá, wọ́n sì pa wá, wọ́n sì lọ. Ọ̀tọ̀ ní pé kíjọ máa ṣẹlẹ̀ láàrin ara alé sára alé. Ẹ̀wọ̀n irú tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò, àárín ara wọn ni. Irú tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, Boko Haram, àárín ara wọn ni. Àlejò ọ̀wà wálẹ̀ Yorùbá, yóò sì gbébọn, yóò sì pa àwọn èèyàn, wọ́n sì tó lọ, a sì ní gbọ̀n kankan. Orí ẹ̀yin tẹ̀ ń darí wa àti gbogbo wálẹ̀, orí wa ti burú, orí wa burú bí eégún tí ń léwèrè. Èyí ó sì wá pa wá nínú ìlú tó yí sì tó rọrùn pátá láti pa wọ́n rún ìṣẹ́jú kan lẹ̀ Yorùbá ni, níbi tí ò sí tó àbùsí. Tọ́ba bá dásìkò òṣèlú, ẹ̀mọ̀ bá kó jáde, wà hábọn láwọn èèyàn lọ́wọ́. Ìbọn ibo lẹ kó sí? Gbogbo àwọn tọ́jú mọ́tò tẹ́ ń lò, gbogbo àwọn èèyàn tẹ́ ń lò, ẹ kó bọ́ fún wọn, wọ́n máa dáàbò bò lú. Ẹ kó bọ́ fún wọn, wọ́n máa dáàbò bò lú. Ẹ kó bọ́ gidi fáwọn Àmọ̀tẹ́kùn kí wọ́n dáàbò bò lú. Ẹ̀yin àwọn òṣìṣẹ́ àmì tó ṣe pé nìkan kò ní mẹ̀yìn tẹ́ jó lórí lẹ́mọ̀ tí wọ́n mọ̀ wà irinṣẹ́ ó sì wà lọ́wọ́ wọn. Gbogbo ilẹ̀ Yorùbá ti tó níbi tó rí yín burú dẹ̀, yín tẹ̀ ń darí wa, wọ́n ṣépè fún yín. Kò sí nǹkan kan tẹ́ fi lè máa mọ́nítọ̀ gbogbo inú gbó tẹ́ ó lórí burúkú yín, ó lè yín nígbà wọ́n sì ń wá góòlù, tẹ́ ń wá wúrà, kí ẹlikópítà lẹ́mọ̀ fi ń ṣe survey, tẹ́ fi ń wo gbogbo ilẹ̀ ibi tí mineral resources wà. Ẹ jóná, ẹ jóná súyà tí ó tà lọ́jọ́ 3 lọ níta yín ti bàjẹ́ yìí. Bàtà bá ń fún yín lépè, bórí yín ó pè. Èrò tí yín ni pé ká má lè mọ́wọ́ lẹ́nu. Èrò yín ni kí wọ́n pa wá mọ́lé, kí yọ̀ jẹ wá tọmọtọmọ. Àníyàn tiwa náà dá sí yín o. Bí àníyàn tiwa náà ní pé kọ́ yín kọ́ wọgbó lọ, kẹ́ ẹ wà lójú òfurufú, kẹ́ ẹ já kí bàálù yín ọjà gbàù, kẹ́ ẹ kú dànù, kẹ́ ẹ jóná, kẹ́ ẹ mọ́ lérú. Àníyàn tiwa náà nù o. Èrò tí yín ọ̀dá sí wa. Gbogbo nǹkan wọ́n gbogbo, kí là á fẹ́ ṣe? Àtún gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ dẹ́rù bàbá, ẹ mọ̀ kílẹ̀ mọ́ wa. Ẹ lọ gbé o, ẹ lọ gbé o. Láti bí ọdún kan sẹ́yìn ìní mo ti ń ran kan pé ìgbàkúùgbà lẹ́mí lè bọ́. Ṣe mo wá daṣọ bojú sọ̀rọ̀? Kí ló dé? Ìwọ níra ẹ ti pọ̀ jù. Kò sẹ́ni tí ó rí àwọn èèyàn tí wọ́n pa lọ́wọ́ láàárọ̀ yìí tí bànújẹ́ ò ní gbọ́kàn rẹ̀. Kí ló dé? Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Àwọn èèyàn wà nù ṣọ́ọ̀ṣì, kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Catholic Church, mùsùlùmí lèmi, bàbá tó bí mi mùsùlùmí ni, àáfàá ni. Bàbá bàbá tó bí òun náà àáfàá ni. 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 Ọjọ́ Islam bàbá àwọn ìran tiwa ti pẹ́. Ọjọ́ Islam àwọn ìran bàbá tiwa ti pẹ́. Àwọn bàbá wa gbé wọn wé láwà ní wọ Ìbàdàn ni láti ìgbẹ́ tìtàn ti wá. Rádaràdà rádaràdà, kí ló wá dé tó sì pé à ń pa àwọn èèyàn pàkúpa, à ń pa àwọn èèyàn pàkúpa? Ṣe Catholic Church, bí àwọn bàbá wa ṣe jẹ́ mùsùlùmí, ìran wa ṣe jẹ́ mùsùlùmí tó, Catholic Hospital, Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí àwa yìí sí, ìlà tí ń gbà tọ́jú. Bí ìrà bá rìn wá ń lé wa, Olúyọ̀rọ̀ Catholic Hospital á lọ. Iṣẹ́ àánú ni wọ́n ń ṣe. Kí ló dé?
Ẹ sáfẹ́ balẹ̀ yìí jẹ́. Ta ni ń pa wá? Ẹja mọ àwọn tí ń pa wá, ẹja mọ àwọn tí ń pa wá. Bí ẹ bá sì lè dáàbò bò wá, kó kálukú lọ ra bọ́n AK-47, kó kálukú ọmọ ká bẹ̀rẹ̀ akúnlẹ̀ àwọn fìjìláńtẹ́ tá ń lò níjọ́ tí nǹkan bá fẹ́ dàrú. Àwọn bàbá wa, wọn ò kóra wọn jọ, wọ́n yan fìjìláńtẹ́, wọ́n kó bọ́ fún wọn. Ṣùgbọ́n ní ìsìn báyìí, ìbọn ti jùbọn lọ, ó ti kúrò ní ìbọn. Ìbọn sakabula làwọn fìjìláńtẹ́ ń lò, AK-47. Ẹ jẹ́ kó kálukú náà máa gbébọn, ká máa gbébọn kó kálukú. Bẹ́ẹ̀ bá ranjú mọ́ mi, bẹ́ẹ̀ bá mú bọn lọ́wọ́ tí bá ń sọ̀rọ̀, mi lè sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá mú bọn lọ́wọ́, tí mo bá mú bọn lọ́wọ́, àjọ máa sọ̀rọ̀ ni. Talk now and talk. Bẹ́ẹ̀ tí n bá níbọn lọ́wọ́ tí bá ń sọ̀rọ̀ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ìbọn bẹ lọ́wọ́ mi, tí ìbọn bẹ lọ́wọ́ rẹ̀, àjọ máa sọ̀rọ̀ ni. Bífọ́ mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀ sí ní kà láti three, two, one, ká tó pe zero, ẹnìkan lọ́nà àwọn méjì. Kí ló dé? Kí ló dé? Ṣe àwa gbádùn orílẹ̀-èdè, àgbádùn ilẹ̀ Yorùbá? Ẹ̀mí èèyàn wá jọ yín lójú, ẹ̀wà dúró, ẹ̀mí tó ṣòfò lọ́wọ́. À ń retí tí gómìnà wa fẹ́ wí o. Má ti sọ̀rọ̀, ẹja mọ́ tí wọ́n wí. Sẹ́ẹ̀ ní kọ̀wé fi bùpọ̀ lẹ́ láyé láyé? Kò sẹ́ni nínú ìjọba gómìnà ìpínlẹ̀ Ondo, ẹnì kankan báyìí ò ní kọ̀wé fipò lẹ̀ ní láwọn ìlú tó rí wọn pé gómìnà gan ni ó kọ́kọ́ resign pé mo fail yín. Nígbà wọn ti ẹ̀pà yẹn gàngàn, kí la rí ṣe sí i? Kò síbi tí wàhálà ti ṣẹlẹ̀. Ṣé ẹ ti gbàgbé pé ìpínlẹ̀ Ondo yìí náà wọ́n ti pa ọba, odidi ọba aládé, ọba Olúfọ́n, Olúfọ́n lára àwọn ẹ̀jẹ̀ Ọbàtálá? Ìpínlẹ̀ Ondo yìí, àwọn Fúlàní náà wọ́n pa odidi ọba. Ọba ń bọ̀, wọ́n dàbọ̀ bọ́ mọ́tò odidi ọba, wọ́n sì pa ọba, kankan ò sì ṣẹlẹ̀. Ẹ̀rí gómìnà yẹn, òkè ọ̀yà tó ṣe máa gómìnà Benue tọ́lọ̀ ń kó yọ, tí wọ́n lọ dènà dé mọ́tò rẹ̀ pé wọ́ ta ní jájá mọ́sálásí ibi tó abórílẹ̀-èdè ìdénú. Ìbáraẹ̀ ti Kánò náà nígbà náà, wọ́n lọ ju bọ́ǹbù sínú mọ́sálásí, wọ́n pa àwọn èèyàn lọ. Àbẹ́ẹ̀rí gbogbo abúlé oríṣiríṣi tí wọ́n ń sáwọ̀, tí wọ́n ń pa àwọn èèyàn nínú mọ́sálásí. Àwọn tí ń bá wa jà sọ̀rọ̀ ẹ̀sìn ni àbẹ́lẹ́yàmẹ̀yà? A sì ní kẹ́yìn bàbá wo pe ra yín, ẹ fún wa ní Yorùbá Nation. Ẹ̀ ń sòsì bí ẹran aṣẹ́wó, ẹ̀ ń sòsì bí ẹ̀kẹ́ fún wa Yorùbá Nation, kílẹ̀ Yorùbá ó dá dúró, ká lọ́lọ́pàá tiwa, ká lólógun tiwa. Tábà ṣe pé regional system ni, á lọ ọlọ́pàá wa náà, á lọ ológun wa. Ara wèrè tí ó rí yín ò pé alẹ́ yìí tẹ̀ ń ṣe lórí yín ò pé ẹ̀ mọ nǹkan kan, a sì máa ń sọ̀tàn fún yín. Á pé ńgbà tí àwọn Awólọ́wọ̀ ṣe ń gbà wọn, tí wọ́n lo orí pípé mọ́ ọgbọ́n tọ́lọ́ ń fún wọn ni kí wọ́n ní pé kí region kọ̀ọ̀kan ní military tiẹ̀. Àbámọ̀ ti wà níbi tá a wà yìí. Tá a bá ní military wa, àwọn Yíbò ní kólógun wọn wá kí wọ́n wá pa Akíntọ́lá nígbà náà. Tá a bá ní ológun wa nígbà náà, wọn ò ní máwólọ́wọ̀ kí wọ́n jù sẹ́wọ̀n, torí pé Awólọ́wọ̀ mọ̀ pé ológun ilẹ̀ Yorùbá ń bẹ. Akíntọ́lá náà tó yẹ kóun náà lo làákàyè tí ò lo làákàyè, tí military, tá a bá ní military, ẹ lọ sí Ireland, United Kingdom, irú ìṣèjọba táwa náà ń lò, táwọn òyìnbó fílẹ̀ làwa náà ń lò. Scotland ló gbọ́n ogun tiẹ̀, Ireland lọ́mọ ogun ẹ̀, Northern Ireland lọ́mọ ogun tiẹ̀, Wales lọ́mọ ogun tiwọn, British ní tiwọn, àpapọ̀ wọn gbogbo wọn ní United Kingdom. Ọmọ ogun kan náà ṣoṣo làwa ní. Ọ̀tá iná ní tó ń bá wa lọ ẹ̀. Tílẹ̀ Yorùbá bá ní military tiwọn, táwùsá ní, tílẹ̀ Yíbò ní, táwa ní central government bó ṣe wà lókè ìjọun, àní níṣòro. Ẹnìkan wà ló ń bọ̀ wá pa wọn ké so kí wọ́n wá pa káwọn ọmọ ogun wa táwa tó ṣe pé tax owó wa ni wọ́n fi ń sanwó fún wọn, káwa máa wò náà. Bàbá ní kí general wo resign, tá a fọ́n ta bí wọ́n ṣe máa pa wá ní, torí ìwọ ọ̀bá pé olóṣèlú sì ń tàn wá ní, olóṣèlú ń tàn wá, olóṣèlú ń tàn wá ní dáradára. Ṣé wọ́n mú láwọn wọn ò mẹ̀tọ́? Èmi gan bí mo ṣe jẹ́ kúrúǹtù, tí wọ́n bá gbé mi sínú ìjọba mọ́ nípa ètò ààbò mọ́ tí màá ṣe. Nígbà ìpínlẹ̀ Ọ̀yọ́ gbóná bí ajere, kájímọ̀bí ó tó dé ńgbà Ajímọ̀bí ò ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́ọ̀lẹ̀ kọ́ lọ́ọ̀lẹ̀, a sì tí tó nìní Àmọ̀tẹ́kùn gbà náà o, gbogbo ẹ̀ sì lọ́ọ̀lẹ̀ wìí. Àwọn ọlọ́pàá kan náà tí wọn ò lè ṣiṣẹ́ yìí, iná l'Ajímọ̀bí àpàlò tí wọ́n sì ṣiṣẹ́ àtàwọn ológun. Ajímọ̀bí má wọn civil defence, àwọn ológun, àwọn ọlọ́pàá, ọ̀pọ̀ àwọn pòfidọ́ pèsè bọ́ọ̀sì kalẹ̀, wọ́n sì ṣiṣẹ́. À ń fọ́ báǹkì, à ń fọ́ gbogbo ẹ̀, ọkọ̀ lọlẹ̀ tájímọ̀bí fi kú òun bẹ́ẹ̀. Níbo wọ́n ti fọ́ báǹkì nípínlẹ̀ Ọ̀yọ́? Ẹ mú jáde, ẹ type ẹyọ kan bíi ọdún 8 Ajímọ̀bí tó lò, ẹ type ẹ̀ kárí. Torí pé bí olórí yìí bá ti ṣe ọ̀daràn, àwọn ọmọ ìlú náà ò lè jọ́ daràn. Bólórí bá wọ́ ọ̀bìà, àwọn ọmọ ìlú Ọ̀yọ́ ò lè rádaràda. So pẹ̀lú bá a ṣe lámọ̀tẹ́kùn, Àwọn ọmọ ológun, a sì gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn tá a bá lò bó ṣe yẹ ká lò ó. Nígbà tí wàhálà bá wá ṣẹlẹ̀, àkílà ń gba security vote sí bájímọ̀bí ṣe ló ń gbà náà. Tá a bá lò tí wàhálà bá wá ṣẹlẹ̀, tí ó bá wá sí result gbà yẹn, láwàá béèrè o. Ó sì kẹ gbogbo aráàlú nígbà Ajímọ̀bí fẹ́ ṣe, ó pe gbogbo àwọn èèyàn, àwọn bank, àwọn iléeṣẹ́, àwọn aráàlú, àwọn tọ́lọ́ ń bẹ́gi ọ̀là fún. Ó yẹ wá, a fẹ́ gbé kínní kalẹ̀, kílẹ̀ yìí náà fẹ́, ipa wo lẹ̀ yìí náà fẹ́ kó. Àwọn èèyàn tó mú mọ̀ràn wá lóríṣiríṣi. Afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n kì í jọgbọ́n tán. Kí ló dé? Àwa dàbí àfi bí wọ́n wá ń pa wá bí adìẹ, pa wá bí adìẹ. Tọ̀wọ̀ ó bù àyà, tìlú Ọ̀wọ̀ bù àyà, ó sì ti ń di lemọ́ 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 jù. Ondo State náà lẹ ti pa odidi ọba Olúfọ́n. Ondo State náà lẹ ti pa odidi ọmọ olórí ilẹ̀ Yorùbá tó ṣe pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, a ní pé Fúlàní ni. Tọba tẹ́ ẹ pa, a ní pé Fúlàní ni. Eléyìí tó ṣẹlẹ̀ ní ìsìngbà wọn bá tún lọ bẹ́ẹ̀ túbọ̀ bọ́yọ́wọ́ Fúlàní náà látò bá ń bẹ́ àti ìmọ̀ àti ìmọ̀. Kí ló dé? Kí ló dé? Àwa jí ní ìlú Ọ̀wọ̀, àwa ojúmọ́ ire mọ́ wa, àmọ́ àwa fomijé ẹkún sùn lọ́wọ́. Gbogbo aráàlú Ọ̀wọ̀ ní ìsinú ìpayín kékeré wọ́n wà. Lẹ́yìn election ni wọ́n bẹ̀rẹ̀ campaign, wọ́n ẹsẹ̀ wọ́n wá da àwọn ọlọ́pàá ta rẹpẹtẹ. À ń sọ fún yín, ẹ̀yin gómìnà wa, ẹ̀ ń fìyà jẹ wá. Ẹ gbé ìjọba àpapọ̀ lọ kóòtù ká tó ṣe election 2023. A fẹ́ ọlọ́pàá ìpínlẹ̀. A sì ń sọ fún yín, àwọn èèyàn tẹ́ ń pariwo Yorùbá Nation, kí sípà gorí wa òkú. A mọ̀ pé ilẹ̀ Yorùbá lọ́jọ́ ọ̀la á jìyà ipẹ́. Gómìnà, gbogbo ẹ̀yin gómìnà wa, ẹ wà ń bẹ̀ lónìí, kò ní í jọ yín lójú, àmọ́ gbẹ bá kú bẹ́ẹ̀ mọ̀ kábàámọ̀ pé ah, ó sì yẹ ká ti gbégbèsè báyìí, ó sì yẹ ká ti gbégbèsè báyìí. Iná làwọn aṣíwájú yín ṣe, iná làwọn náà tó ń ṣe lónìí, làwọn ṣe lónìí. Àwọn tí ò jẹ́ gbogbo gbìyànjú yín ọ̀yọ́ rèé, àwọn tí ò jẹ́ ọ̀yọ́ rèé, torí wọ́n ṣàfẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Gbogbo iṣẹ́ àgbẹ̀, abáláṣẹ iṣẹ́ àgbẹ̀, wọ́n fẹ́ràn jókòó. Ilẹ̀ pọ̀ rẹpẹtẹ lẹ́lọ́ Yorùbá, atalẹ̀ Yorùbá níjọ́ ṣé wọ́n máa ń kó ata wá láti ilẹ̀ Haúsá ni? Ayé tí wọ́n fẹsẹ̀ ń rìn, ṣé kò ti ní ràtẹ̀ kí wọ́n tó débi, kò ti ní bàjẹ́? Atalẹ̀ Yorùbá ló yẹ kí Yorùbá máa jẹ. Iṣu ilẹ̀ Yorùbá, Yorùbá ń jẹ níjọ́un. Ìrẹsì ilẹ̀ Yorùbá ni Yorùbá ń jẹ níjọ́un. Ìbàdàn bẹ́ẹ̀, ẹ bá wo Ìbàdàn yóò mọ ní à Ìbàdàn ò lè gbin ìrẹsì ní. Ẹ lọ béèrè ìtàn ìrẹsì Ìbàdàn ló dáa jù ní Nàìjíríà yìí, ló dùn jù. Ìrẹsì ọ̀fadà bẹ́ẹ̀ sẹ́ ń gbé lábẹ́òkúta, mo kú ti ṣàwòrán ẹ̀ ń rí ní ìrẹsì ọ̀fadà tẹ́ ń gbìn ní Ìbàdàn nídòó, mo ti fi hàn yín. Kí ló dé? Àwa mójútó sí àgbẹ̀, àwa ń ṣe rí i, à ń pa díẹ̀, à ń pa díẹ̀. Àwọn ọmọ fi màálù boko wa jẹ́, wọ́n wà máa kó nǹkan oko wa látọ̀dọ̀ wọn bíi pé wọ́n sanwó fáwọn Fúlàní ní ẹ lọ́ọ́ boko wọn jẹ́. Kí ló dé? Bí ìjọba àpapọ̀ bá tún gbówó lẹ̀ fáwọn àgbẹ̀, àwọn ará òkè ọya ni ìtàn bá gbé lẹ̀ ń bì, àwọn olówó ni wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́. Àwọn àgbẹ̀ tí ń bẹ káàkiri abà ní gbèríko, ṣé wọ́n ń rówó ọ̀hún? Ṣé ń rówó ọ̀hún? Ìjọba àpínlẹ̀ nílẹ̀ Yorùbá, owó lẹ̀ ń gbé fáwọn àgbẹ̀. Ẹ máa ṣe list wọn jáde ká máa rí. Ẹ máa gbé list jáde, wọ́n ó gbé kíni jáde lóde. Ṣé ká kú fún yín ni? Ká para wa fún yín? Ṣùgbọ́n àánú ń ṣe mí jọ́ ti rajaraja bára dùgbòlugi, agbára yín ò ní kan tí ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ bá wẹjú lẹ̀rú ń bà. Yín tí mò ń rí yọ̀ ọ̀dà, yín tí mò ń rí yọ̀ ọ̀dà. Tí Yorùbá bá yarí tán, ẹ mọ̀ yìnbọn ìbọn mọ̀ sún yín. Odidi gómìnà ó sá lọ, odidi ọba ó sá lọ, odidi ìjòyè ó sá lọ, èèyàn lọ sá lọ, alágbára ọ̀dọ̀lẹ̀. Mò ń tí mò ń rí yọ̀ ọ̀dà, ẹ̀rù sì ń bà mí. Àwọn èèyàn kan níbi ọjọ́ mélòó kan, ẹ́ rí i pé àwọn ètò mi, mo sáà tún pèpè àlàáfíà. Ní tí mò ń rí ni ó dáa. Mò ń rí àwọn ọmọ, mò ń rí àwọn ọmọ, mò ń rí àwọn ọmọ tí wọ́n ń rìn káàkiri, kò sí bàbá mọ́, kò sí ìyá mọ́, bàbá ti kú, ogun ti sọ̀yánù. Ṣé ta fẹ́ kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá rè? Mo rí aboyún tí ń rọbí tí ò lè dúró wọ ọmọ rẹ̀. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn tó ti wú kókó tí ọ̀sẹ́ nìkan kan bẹ̀ láti tọ́jú àwọn èèyàn. Mo rárúgbó tẹ́bi pakalẹ̀ nù ilé láàfin bẹ̀bí ogun. Mo rí èèyàn tí ń kérora tí ò rẹni tí ó gbé. Mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú igbó tí wọ́n ń jewé. Ṣé n tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá rè?
Ibi tẹ́ ń bá bọ̀ rèé, kíní yìí pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ ṣàánú wa, ẹ jẹ́ kí gbogbo owó pera wa, ẹ fún wa ní Yorùbá Nation. Yín gómìnà wa kó tó bọ́wọ́ rí, kó tó bọ́wọ́ rí. Gbogbo àwọn tí wọ́n bá mú náà níbo náà ni? Kí là ń gbọ́? Wọ́n ní wọ́n gbé wọn lọ kóòtù. Tẹ́ bá ní ọ̀dà, tẹ́ bá ní wọ́n gbé wọn lọ kóòtù, kí náà la gbọ́n pa rẹ̀? Gbogbo àwọn tó ti ń pààyàn pakúpa, àwọn tẹ́ ẹ̀ múlẹ̀ Yorùbá, kí la gbọ́n pa rẹ̀? Kí la gbọ́? Kí la gbọ́? Ẹ jáde, wá sọ fún wa. Àwọn tó ń pààyàn lẹ̀ Yorùbá tí wọ́n mú, kí la gbọ́n pa rẹ̀? Ẹ gbé kọ́ Àmọ̀tẹ́kùn kalẹ̀ fún wa. Bọ́n ṣe fẹ́ ṣiṣẹ́ tó ìjọba àpapọ̀ kó tó di ódògùn ọ̀dọ̀dẹ. Àwọn ìsíbà ń lò bọn, ìsíbà ń mú ọlọ́pàá nílẹ̀ Haúsá wọn láwọn Àmọ̀tẹ́kùn ti wò ní lò bọn. Ẹgbà wọn ò mú lọ́wọ́, ẹgbà ni àbí? Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa nílẹ̀ Yorùbá. Jẹ́ ń fi ojú òpó lẹ̀, jẹ́ ń fojú òpó lẹ̀ kájọ. Ọkà mi la, ẹ̀rì pọ́kèmí náà la, ọkèmí náà la, àmọ́ ẹja ṣe sùúrù, ọkèmí náà la, torí pé ìbànújẹ́ ni fídíò ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀. Ẹ jẹ́ ìfojú òpó lẹ̀. Òkè ẹ̀rọ tá fi pè mí náà ní 08023687432. Ẹ sì lè pè mí sórí, ẹ lè pè sórí WhatsApp náà, +2348023687432. Iná lẹ́tún lè pè sí lórí WhatsApp, lẹ́ lè pè sí, torí pé nǹkan ìbànújẹ́ gbáà gbáà ni, nǹkan ìbànújẹ́ gbáà ni. Lẹ́ẹ̀kan sí, òǹkẹ̀rọ tẹ́ fi pè mí ní 0802323687432. Òun náà ni a píìnì síbẹ̀. Ó ti gbà yí pé tá a bá sùn, ká má sùn àsùn wọra. Bóyá ní gbogbo agbègbè tá a bá wà nílẹ̀ Yorùbá, ìlú déletò déletò, bóyá a máa yan ara ẹ̀yin lẹ́ fojú sọ́nà lónìí o, àwa la fojú sọ́nà lọ́la. Bóyá tó kù tá a máa ṣe. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ káalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Adémọ́lá.
Tó ẹ gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀ lónìí?
Sà?
Ẹ gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lónìí?
Hello, ẹ káalẹ́ sà.
Bóyá kí ẹ pè wá padà, ẹ pè wá padà. Lórí ètò náà la sì wá. Òǹkẹ̀rọ tẹ́fìpá náà ní 08023687432. Ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ náà ni àníkẹ́ bá wa dá sí. Ẹ kú alẹ́ o.
Alẹ́ ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ̀ka alẹ́ o. Ẹ̀lẹ́ sà. Ẹ̀wọ́ ó ṣe ní láàánú pé ìpínlẹ̀ Yorùbá ń dojú kọ báyìí. Ó ga jù débi tó fi jẹ́ wípé àwọn aṣáájú wa, ohun tí wọ́n fẹ́ jẹ kò jẹ́ kí wọ́n, ó jẹ́ kí wọ́n gba ohun tí wọ́n fẹ́ jẹ́ jẹ́. Eléyìí sì burú jáì gan. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn nǹkan tí wọ́n ti sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ǹjẹ́ wọ́n ti ẹ̀ fẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ̀ rárá?
Gómìnà wo lẹ rí tó sọ̀rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation?
Ẹ wo bí tílẹ̀ Yorùbá dé lónìí. Kí lẹ wí?
Gómìnà wo lẹ rò pọ̀ sọ̀rọ̀ ń pọ̀rọ̀ Yorùbá Nation? Gbogbo gómìnà tí ń bẹ lápá ìsàlẹ̀ 17, èwo ló sọ̀rọ̀ nípa ìjọba aládàáṣe tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ pé ẹlẹ́kùnjẹkùn ẹkùnjẹkùn ọmọ ṣe ètò tiwọn?
Àní kò sí
Ìjẹnu àwọn gómìnà wa lápá ìsàlẹ̀ 17 ìjókòbí sókòbí.
Rárá, rárá. Ṣe rí bàbá Ayọ̀ Adébánjọ, bàbá yẹn sọ̀rọ̀ kan, ó ní àwọn pípù yìí tá à ń sọ, àwọn èèyàn yìí lókè ọ̀yà, ó ní wọ́n á pín wa wẹ́wẹ́, wọ́n á wá mú adarí tí wọ́n máa darí wọn, wọ́n wá mú wá fún wa. Ṣé kìí ṣe bẹ́ẹ̀, ṣé kìí ṣe bẹ́ẹ̀ ló ṣe rí ni?
Ẹ̀yin jò la fẹ́ ṣe léyìí dì.
Ẹ̀yin àbí ìyẹn gangan ní nǹkan tí à ń sọ, wọ́n sì ń pa wá. Ṣe rí níṣe ilẹ̀ Yorùbá nìkan.
Ìbànújẹ́ Ìbànújẹ́ ni fídíò ìṣẹ̀lẹ̀.
Gbogbo gúúsù pátápátá
Ìbànújẹ́ ńlá ni.
ló wà lábẹ́ àtáàkì yìí. Sọ̀rọ̀ mi ń ṣe láàfúrà o. Ẹ bá ń gbọ́ àwọn ìròyìn lójoojúmọ́, ẹ mọ̀ pé Àwọn tá à ń sọ yìí, wọ́n ti yí wa ká, wọ́n ti yí wa po. Èèyàn kan sọ̀rọ̀ láàárọ̀ yìí nígbà tí mò ń gbọ́, tó ń béèrè pé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ìpínlẹ̀ Èkó dá sí? Ìpínlẹ̀ Èkó yẹn náà ti wà lórí abẹ́ pé abẹ́ ìkọlù báyìí o.
Sẹ́ni ti ìpínlẹ̀ Èkó, àwọn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ wọn ò mọ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ti nìkan tẹ́lẹ̀, bọ́bọ̀rọ̀ bá ṣe rí, ẹ lọ síwádìí dáadáa. Wọ́n ti nìkan tẹ́lẹ̀ tí wọ́n ti dálẹ̀ tọ́fẹ̀ ìfarapọ́ Àmọ̀tẹ́kùn tiwa. Ẹ rí wípé Mo ti gbàgbé orúkọ wọn ní ìpínlẹ̀ Èkó níṣẹ́.
Kí lorúkọ wọn?
Tẹ́ bá wò, ẹ rí pé mo sọ̀rọ̀ nípa gómìnà Abíọ́lá Ajímọ̀bí pé ó ní ẹ rí pé pàtó Operation Burst wà nílẹ̀ Yorùbá, ẹ rí pé kò tẹ́gbà Ajímọ̀bí kò sí wàhálà, ó rí wọn lò, ó sì lò wọ́n dáadáa. Ẹ rí pé ó rí wọn lò pẹ̀lú Àmọ̀tẹ́kùn náà tá a láa ní tí ó bá sí ìlànà ká tó pe kámọ̀tẹ́kùn ní o, nínú àwọn Àmọ̀tẹ́kùn, nínú àwọn civil defence, nínú àwọn ọlọ́pàá, nínú àwọn military, tábà tó kó wọn pọ̀ láti fi dáàbò bò, torí pé àwọn Àmọ̀tẹ́kùn wa, wọn ò níbọn gidi lọ́wọ́. Civil defence bó ṣe rí, wọ́n níbọn gidi lọ́wọ́, ọlọ́pàá ní lọ́wọ́, ológun ní lọ́wọ́. Ibi tá a ti níṣòro nu. Àwọn tá a sì gbà sámọ̀tẹ́kùn, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn tá a gbà sámọ̀tẹ́kùn, àwọn bòmíì ń bẹ tó ṣe pé òṣèlú wọn fi gbà. Tẹ̀bárẹ́ lòmíì, ẹ wò pé sẹ́lẹ̀ gan lè dá sáré. Kì í ṣe pé aláwọn yọ́yọ́ person tá a sì lọ ṣe ìgbáradì ológun fún ní tààràtààrà. A sọ pé wọn ò ṣiṣẹ́, wọn ń gbìyànjú o, ṣùgbọ́n àwọn kọ́ńpátà kò sí mélòó ló wà nínú wọn. A ní wọn ò ṣiṣẹ́ o, torí èmi mọ rírì iṣẹ́ táwọn Àmọ̀tẹ́kùn ń ṣe. Ẹ ṣe gan ni.
Ṣe kò wọ́n ní
Ẹja tó fún ẹlòmíì láàyè, ẹja máa ṣe pápápá. Ẹ kú alẹ́ o. Ẹjọ, ẹja máa lo ìṣẹ́jú kan. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Babátúndé ló ń sọ̀rọ̀ láti Òjé. Gbèrú Babátúndé.
Láti Òjé.
Bẹ́ẹ̀ ni sà.
Òjé ní ìlú wo?
Nílùú Ìbàdàn.
Tó ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá ti ń pè, ẹ máa kú òǹbí tẹ́ fi ń gbọ́ wa. Ẹ kú alẹ́ o. Ẹ bá ti ń pè, ẹ máa kú òǹbí tẹ́ fi ń gbọ́ wa. Tá bá ti ń pè, ẹjọ́ ẹja máa kú òǹbí ẹ̀rọ etí ò gbọ́ èjì. Ẹ tí bá sì fẹ́ pè sórí WhatsApp, ẹ lè pè sórí +2348023687432. Ẹ kú alẹ́ o.
Hello, ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ kálẹ́ sà, orúkọ mi ni Adémọ́lá láti ìlú Èkó.
Ẹ bá wa dá sétò.
Ok. Ẹ jọ, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí ní ìlú Ọ̀wọ̀, ìṣẹ̀lẹ̀ yẹn bani lọ́kàn jẹ́ gan o.
Ah, in fact, ó gbomi lójú èèyàn.
Ó gbomi lójú o, ẹ wọ́n ṣe pààyàn bí gbàgbọ́n pa adìyẹ.
Ó ti di dandan ká àwọn DSS wọ́n gbọ́dọ̀, nítorí gbogbo gómìnà àti gbogbo àwọn aláṣẹ ilẹ̀ Yorùbá, àwọn DSS gbọ́dọ̀ wá wọn kàn láàárín 48 hours ló yẹ kí wọ́n fún wọn.
Ah, wọn ò ààrẹ tí ì rí reaction kankan láti federal, láti presidency, láti ìjọba àpapọ̀, àti èmi ò tí ì rí reaction kankan.
Ìbádìí ẹ̀ làwa inú kùkú làwa.
Wọ́n ṣe fi ẹ̀mí yẹn kò bẹ́ẹ̀.
Ẹ ṣí gan ni ìdí kẹlòmíì náà tún ẹja gbé ti ẹlòmíì. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Èyí sọ ọlọ́sùn náà ń sọ̀rọ̀ láti Ọ̀yọ́.
Láti Ọ̀yọ́ Aláàfin, bá wa dá sí ètò.
Bẹ́ẹ̀ni, ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí, ìṣẹ̀lẹ̀ burúkú ni. Kọ́lọ̀ má pa ìran ọmọ Yorùbá.
Àṣẹ o.
Àwọn tó jẹ́ àwọn aṣíwájú wa, yẹ kí wọ́n ti ṣe ìgbésẹ̀. Because eléyìí, wọ́n ní kú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ó tó fi bí òwe ẹni àgbàlagbà.
Ẹ rí mi pa.
Gbogbo ọ̀nà tí wọ́n bá lè gbà láti lè fi ràn wá lọ́wọ́. Irú ilé tó ṣẹlẹ̀ yìí, kọ́lọ̀ má dìbò tó ṣẹlẹ̀. Torí náà tí wọ́n ti mẹ́kítà wíkì sí báyìí pé aláìkíjọsìn. Tó kọ́ náà dákọ̀ bá dẹ́kun àrùn.
Àmín. Ẹlòmíì ti wà ní ojú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ̀rọ, ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Bàbá Túndé lórúkọ mi, láti Èkó mo ti ń pè o.
Tó ẹ bá wa dá sí ètò.
In fact, ìṣẹ̀lẹ̀ yẹn ó ní agbára gan.
Mo fẹ́ jáde tẹ́lẹ̀, bí mo ṣe rí ìṣẹ̀lẹ̀ yẹn báyìí, ó dẹ̀ rẹ̀ mí, mi lè jáde mọ́.
Ẹ bá ń wo ẹ mi ìgbádùn ara mi rárá.
Tá a bá rántí ọdún kan sẹ́yìn, ẹ̀yà ọ̀tẹ̀ náà Buhari ni tó ní kí gbogbo àwọn tó gba láńsẹ̀sì ìbọn máa wá kó bọ̀ wọ́n lẹ̀. Ọ̀gbẹ́ni kan rẹ náà mọ́kìrì, ó ń pariwo pé kò sí ìlú tó ṣe irú ẹ̀, wọ́n máa kógun jà wọ́n ni, wọ́n máa kógun jà wọ́n, gbọ́dọ̀ kó bọ́ yín lẹ̀. Gbogbo àwọn èèyàn kan lọ kó bọ́n lẹ̀, àbọ̀ ẹ̀ là ń rí yìí o. Ẹlòmíì kò lè mọ̀ fẹ́mi níbọn lé kó wá gbébọn ká mi mọ́lé. Àmọ́ kébì náà ti rẹ́dí fún òun.
Ọ̀dà ẹ̀ẹ̀kan tí ẹnìkan pè, ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ọ̀dà pé òṣìṣẹ́, àwọn òṣìṣẹ́ aláàbò kan wà tí ìjọba ìpínlẹ̀
Neighborhood watch ni, neighborhood watch.
Ọ̀kàrẹ̀ ni mo fẹ́ rántí.
Neighborhood watch.
Torí ó ti wà lẹ́kọ̀ọ́ kó tó di pé Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ ńlá. Àwọn èèyàn tó wá ń wò tẹ́ wá ń pariwo yí pé Èkó ò tí ì fi Àmọ̀tẹ́kùn tí wọ́n lọ́lẹ̀, àwọn ti níyùn tẹ́lẹ̀.
Ẹ wọ́n ti níyẹn tẹ́lẹ̀.
Ẹ ní ẹ ṣe gan ni.
Gbogbo àwọn tó yẹ kó àwọn ọmọ Yorùbá tó yẹ ká gbárùkù ti bàbá ọgbẹ́ alàgbà Sunday Igboho. Ṣé bàbá wọn á ní máa ṣe hobby kò tọ́ ń di wọ́n sìn? Ṣé bóun wọnú gbó lẹ́ni tó ń fowó ara ẹ̀ ṣe nǹkan tó ń wọnú gbó, tó ń lé wọn jáde, tó ń lé wọn jáde?
Gómìnà sẹ́nẹ́tọ̀ wa wo lọ́lọ́ wo olóyè Sunday Igboho?
Ààrùn lọ́wọ́.
Kí lorúkọ gọ́vnà Anambra? Ọmọ lọ wo àbí tí bo ní ìbò tí wọ́n dì tán yẹn, ọmọ lọ wo, kí lorúkọ ẹ̀?
Nnamdi Kanu.
Nnamdi Kanu. Ah, ojú gbà mí tì o, ojú gbà mí tì, ojú gbà mí tì.
In fact, ó ní agbára, kọ́lọ̀ máa ṣọ́ wa ni.
Àmín o.
Èkó gan tán ní pọ́n fẹ́ ọkọ̀ kúrò ní alábàárà tó ṣàgbára tó ká ìwọ federal ló control ọlọ́pàá, kò sọ ọlọ́pàá state.
Ah, ìbójú wa lé kíní ṣe ń bá sájẹ́ǹtì ṣe ń bá Sanwó-Olú.
Ṣe ń bá Chief security of the state sọ̀rọ̀ sí pé kò òun máa order from above ni, kò sí nǹkan tó kàn ń pẹ̀lú títí ẹ̀.
Pé kò lè pàṣẹ fóun. Ibi tá a bára wa nù, ibi tá a bára wa sí péra wa nù, odidi gómìnà.
Ó ní agbára.
Àwọn èèyàn sì wà ń bẹ̀ náà, wọn ò lè kó pure water kí wọ́n send wọn pure water pé àbáyé rẹ àbáyé ẹ fẹ́ bàjẹ́ ní Odidi gómìnà lọ bá wí, ṣùgbọ́n gbọ́ lọ sí rí i.
Ọlọ́run ṣáà dáàbò bò wá.
Ah, Fáyọ̀ṣe ń bẹ lọ́hùn, ọba Fáyọ̀ṣe wí ẹkùn ó gángan jẹgbọ̀n, yọ dálẹ̀, yọ dálẹ̀ bí èṣù.
Ẹgbẹ́ ìjọba.
Kíni kíni, wèrè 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 ló lè gbé kó, dìdìrín ò lè gbé kó tó. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ gbà ní tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ gbà ni. Òǹkẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi dá sétò náà ní 08023687432 náà lẹ́ẹ̀ fi dá sí ètò. Ìkọlù ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi, ìyẹn ti Catholic Church ìlú Ọ̀wọ̀, ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ní agbára tó sì bani nínú jẹ́ ni, tó bani nínú jẹ́ ni, nígbà tí àwọn agbébọn tí wọ́n wọ ilé ìjọsìn tí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Wọn ò ná ní ọmọdé, wọn ò ná ní àgbàlagbà, wọn ò ná ní obìnrin, wọn ò ná ní ọkùnrin, wọn ò ná ní aboyún, tí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Kí ni wọ́n fẹ́ gbà lórí rẹ̀ tẹ́sì fi sí tẹ́sì fi sá lọ? Àgbọ̀ nǹkan kan. Ẹnìkan ti wà ní ojú òpó.
Kálẹ̀ o, ààrẹ òpìtàn.
Ẹ kú alẹ́ o.
Ṣe rí, ọ̀rọ̀ ńlá ló ṣẹlẹ̀ yìí o. Ṣe mọ̀ pé ọ̀la ló máa pé ọdún kan tí wọ́n lọ jà Ìgàngán náà ní olè?
Tí wọ́n lọ pààyàn gángan.
Bẹ́ẹ̀ ni, ọ̀la náà ló máa pọ́dún kan. Ṣe rí gbogbo àwọn tó ń pè lórí stúdíò yín, mo ti ń gbọ́ several times tó ń sọ pé à rà ní rírú ẹ̀, irú ẹ̀ sì máa ṣẹlẹ̀. Kò ń ṣe tèpé o, kò ń ṣe tèpé o, torí Fúlàní ti send message sí wa, àwa la ò gbọ́. Àwọn tó wà ní under Fúlàní nísìnyí, wọn àwọn kan tó ní agbára ju Fúlàní lọ. ISWAP ti wọlé sí Yorùbá land. Àwọn yẹn, ẹ̀jẹ̀ náà fi ń wẹ̀. Mi ò rò bẹ́ẹ̀ gẹ́tì nǹkan tí mò ń sọ.
Mo ń gbọ́ yín.
ISWAP ti wọlé sí Yorùbá land. Ṣé rí gbogbo àwọn ọba tẹ́ ń wò yẹn, wọn ò ní nǹkan kan tán, wọn ò núre kankan tán lè ṣe fún wa, torí tó bá rógbá tán báyìí, wọn máa bọ́ sínú tó bá ní jet inú wọn, ó ń lọ nìyẹn. Gbogbo àwọn tó bá ti ń pè yín, ẹ máa try láti sọ fún wọn gbogbo nǹkan táwọn náà bá ní kán. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ńsìn, ó ti kúrò ní ọ̀rọ̀ Báíbù àti Quran. Mi ò ládùúrà ò kí ń gbà o, èmi ò ládùúrà ò ń gbà o.
Àdúrà à ń jagun ọba, àdúrà ọ ṣàdúrà rẹ lé ní.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ńsìn, Ẹ jọ̀ọ́, ẹ change topic yín, ẹ sọ fún wọn kó ní kálukú wọn lọ dira wọn mú, nǹkan tó bá lè fi save ara wọn kán lọ ṣe. Torí àwọn people yìí, tẹ́ ẹ bá ń ro tẹ́lẹ̀, ó lè jẹ́ pé lọ́la ń sìn, wọ́n lè bọ́ sójú títì kán bẹ̀rẹ̀ sí ní máa fáyà gbogbo mọ́tò lọ. Kí la fẹ́ ṣe? A tún máa sọ̀rọ̀ náà báyìí títí títí náà ni. Wọ́n fẹ́ ṣe conference wọn lọ́la ń sìn, ṣe kọ́ ló yẹ kán cancel ẹ̀ tó bá jẹ́ pé àwọn tó ní ìfẹ́ Yorùbá nínú? Ọ̀la Monday náà fẹ́ ṣe party wọn ń sìn, àwọn APC orí burúkú wọn, ṣe kọ́ ló yẹ kán postpone ẹ pé irọ́ nǹkan ẹ mú dídé èèyàn tó pa tán ni 80 something plus. Ah, ìgbájú ńlá gidi ni wọn. Wọ́n wá kó wa sínú ẹ̀dìyẹ, wọ́n wá mú wa lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ ń pa wá bẹ́yẹn.
Ó jẹ́ nǹkan
In on top waiting, kí ló dé?
Nǹkan ìbànújẹ́ gbà ni. Ẹ ṣé gan ni.
Ẹ sà.
Ẹ ṣé gan ni. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ pátápátá gbà porogodo. Ẹ̀yin àìtẹ́ ń darí wa, ọ̀dọ̀wọ́ yín, ọ̀dọ̀wọ́ yín, torí pé ó bà mí nínú jẹ́, ó bà mí nínú jẹ́. Ilé ìjọsìn tó ṣe pé ibi ọ̀wọ̀ ni, Catholic Church. Tí ẹ bá ń sọ̀rọ̀ nípa ilé ìjọsìn, bóyá nítorí pé Catholic wọn làwọn church táwa gbọ́njúmọ̀ lọ́dọ̀ wa, báwa sì jẹ́ mùsùlùmí, ipa tó wá mọ̀ pé ẹlẹ́sìn míì bẹ, Kírísítẹ́nì o, Catholic Church la mọ̀. Àmọ́ bó ṣe rí, wọ́n kọ́ léèwé, ilé ìwòsàn, á lọ gbá bọ́ọ̀lù ńbẹ̀. Wọn kò sí tó bá dìgbà New Year, ibẹ̀ làwọn ò ti lọ kí Happy New Year. Yàrá àsìtorí ẹ̀ di Kírísítẹ́nì. Kí ló dé? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Àwọn tẹ́ ẹ pa yìí, wọ́n lè jẹ́ Kírísítẹ́nì ọmọ Yorùbá ni, wọ́n lè jẹ́ Kírísítẹ́nì ọmọ Yorùbá ni. Nígbà wọn lọ gàngàn, wọn ò ṣàyàfi pé ọ̀yá, ẹ̀yin mùsùlùmí ẹ bọ́ báyìí, ẹ̀yin Kírísítẹ́nì ẹ bọ́ báyìí, ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ ẹ bọ́ báyìí. Wọ́n pọ̀ ọmọdé, wọ́n pàgbà, wọ́n pa gbogbo èèyàn lọ ni. Jẹ́ nǹkan ìbànújẹ́. Bí ìlú bá torí àwọn àgbààgbà bàjẹ́, àìmọ̀ wàá wù ni. Bí ìlú bá torí àwọn àgbààgbà bàjẹ́, àìmọ̀ wàá wù ni. Ó ti wá di wípé àsìkò tá a wà yìí, kò sẹ́ni fẹ́ sọ̀rọ̀, kò fẹ́ fẹ́ bọ́ ta sọ̀rọ̀, torí pé wọ́n ń bẹ̀rù ikú. Àwa dà gẹ́gẹ́ bí bàtà wà láàrin àwọn kìnìún, ìkookò, ẹkùn, tó gbé ẹ ń bá wa sọ̀rọ̀, tágùtàn bá wa sọ̀rọ̀ láàrin wọn, ikú ni ó fi ṣèpàjẹ́.
Hello, Ààrẹ Lájí Abbas.
Ẹ kú alẹ́ o.
Ẹ̀ka alẹ́, Ọbámidélé ló ń pè láti Amẹ́ríkà.
Tó bàbá wa, ọmọ kàwá láyà o.
Ẹ wo sẹ́ẹ̀rí, mo gbọ́ báyìí, mò ń sì ń gbọ̀n.
Ìbànújẹ́ sì ń bẹ.
Ẹ jẹ́ àwọn bá tọ ó wá sọ èdè yẹn di ìdàkudà.
Ìyẹn ń bẹ lára mi. Tẹ bá wo inú chọ́ọ̀chì yẹn, báwọn yẹn ṣe rílẹ̀ àti ẹ̀jẹ̀, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé?
Gbọ́n, nǹkan tí máa jọ èmi lójú tí bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa ni wípé tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀ tó ti ń kọjá àṣẹjú 5, níbo làwọn agbófinró wa wà? Kìí ṣe ìṣẹ́jú 2, kìí ṣe pé wọ́n kàn ṣe wọ́n sì ń sáré lọ.
Ẹni tó sọ ní pé 30 ogún ìṣẹ́jú 20 lẹ́nìkan tá a sì tí ìgbà ń bí.
Tí wọ́n bá ti lè tẹ́ ẹ bá ti lè gbọ́rọ̀ ìró dynamite, kí ni gbogbo àwọn agbófinró tí ń bẹ ń tòsí àdúgbò yẹn wà? Níbo ni wọ́n wà? Kí ló ṣẹlẹ̀ sáwọn igbó wa tí wọn ò fi lè bombard àwọn igbó wa kí wọ́n gbé surveillance sókè?
Àbí tí wọ́n fi wá mineral resources ọ̀tán.
Kí ló dé? Kò wá sí pleasant news kankan nípa Nàìjíríà. Sẹ́ẹ̀rẹ́ ìtọ́ dàbí rẹ̀ ni wípé wọ́n ní ń bọ̀ yín ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ lóde òní, gbogbo ara ní kámú. Ó ti kúrò lọ́rọ̀ wípé ó ti dogun.
Bá ṣe èmi, bóyá ká máa kó lórílẹ̀‐èdè. Ẹ dákun, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ó ti di ààrẹ mọ̀jà tanra wa jẹ́.
Bẹ́ẹ̀ mi ó ṣe kúrò Nàìjíríà yìí torí
Ẹ àwọn olóṣèlú tí wọ́n sọ náà, wọ́n tọ̀ ọ̀hún, wọ́n kàn dẹ́mu ẹ, wọ́n ṣe kínní kọ̀dá wọn dúró lọ́la o, kò ní wọ́n mọ̀ sí orí ibú wọn tí wọ́n fẹ́ẹ́ ti Àbújá lọ́la o.
Bọ́mọ wọn kú, wọn ó ṣe lọ́la. Bọ́mọ wọn kú, wọn ó ṣe lọ́la. Àbáwọn kọ́ bọ́mọ wọn kú àwọn tó gbé wọ́n ti wáyé wọ́n ti wáyé, wọ́n ti gbàgbé ọ̀run.
Tí wọ́n fi lè wá operate more than 20 minutes ní church. Church ni wọ́n lọ.
Lẹ́gbẹ̀ẹ́, kò jìnnà sáàfin rárá, kò jìnnà sáàfin rárá. Èyí náà Google ẹ̀ lórí máàpù.
Àti kà nìyẹn pé kò tó jìnnà sáàfin.
Ẹ Google ẹ̀ lórí máàpù, lórí Google Map. Ayékú ti gbogbo nǹkan ti di ẹ̀rọ. Ẹ Google ẹ̀ lórí Google Map.
Ibo là wà?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní, ẹ rí i pé gbogbo ti Èkó, kìíní Google kìíní wọn, wọ́n ti ṣe tó pé gbogbo àwòrán, gbogbo títì, gbogbo ẹ̀ ní ó gbé wá. Wọ́n ti ṣe ti Ìbàdàn náà, ó dà pé wọ́n ti ṣe tàkúrẹ́. Àwò bẹ́ẹ̀ nígbà bá ti parí
Ọdún kan náà ní gàngàn, ọdún kan ní ti gàngàn, ó kọ́dún kan lónìí.
Ẹ̀ náà wo nǹkan.
Kí gbogbo Yorùbá, ọmọ Yorùbá, ká múra ni. Kì í sọ̀rọ̀ á ṣẹ̀ṣẹ̀ máa sọ̀tàn, á ṣẹ̀ṣẹ̀ máa pé á máa palanta. Àwọn olóṣèlú wọn ò ní nǹkan kan tí wọ́n rán tí wọ́n ju tí wọ́n rán ẹ lọ o.
Ẹ rí i pé láti bí ọ̀sẹ̀ bí oṣù tó lọ, mo sọ pé ọ̀rọ̀ mi ti kọjá àtàn rẹpẹtẹ lásìkò yìí. Ọ̀rọ̀ lọ́kùtà
Mo gbọ́, mo ń fọ́lò yín. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ lọ́kùtà sọ, torí pé torí wọn náà la ṣe ń sọ ìtàn àrán wọn létí ìpìlẹ̀ sígbè tí wọ́n wá dín kọ́. Wọ́n ní ikún létí ikún létí, dídí létí ikún di.
Dídí létí kó di.
Kí ló dé?
Kí ló wá dé? Kí ló dé ọmọ Nàìjíríà nítorí Ọlọ́run báyìí ká báyé ń gbà kan?
Ṣe rí ìtẹ́sí ń ṣe wọ́n mọ tí wọ́n ń ṣe nígbà báyá wọ́n ò lè líìsì àwọn tí wọ́n tó máa sọ́pa nílẹ̀ Yorùbá, bóyá ń gbà lórí wọn ó tó pé láwọn tó ti wọlé sí wa
Kí làwọn elétò ààbò wa, kí ni wọ́n wá wí báwọn ń ṣe? Ìbéèrè tèmi mọ̀ díẹ̀, kí ni wọ́n ń ṣe?
Ìgbà àwọn tí wọ́n kó wá ìṣèbínú gbó wa ní Kìsì nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fẹ́ẹ́ fi ṣe bùbá kí Ààrẹ Ọ̀nà Kakanfò kí wọ́n tó pàṣẹ káwọn ọmọ OPC tó lọ flush wọn out. Ọ̀pọ̀lọpọ̀ kan ń bẹ lábẹ́nú táwọn èèyàn mọ̀.
Wọ́n ṣàdójú dé Oǹdó, wọ́n dójú lé Oǹdó yẹn torí wípé gómìnà yẹn ṣàgbógun tì wọ́n wípé lá inú igbó tòun kọ́. Kọ́lọ̀ wọn sọ wa ọ̀, káwa náà múra o, káwa náà múra o. Eléyìí ti kọjá àmọ́ sọ̀tàn kan àbẹ́nìkan nù wọ́n mọ̀ tàn wá jẹ.
Ìbànújẹ́ gbà ni, ìbànújẹ́ gbà ni.
Ó burú o, ó burú.
Ìbànújẹ́ gbà ni. Ẹ dáṣẹ padà sọ́wọ́ àwọn ọba, ẹ fún àwọn ọba nínú àṣẹ, gbogbo àṣẹ tẹ́ ẹ ti gbà lọ́wọ́ ọba. Olúwo, nígbà Olúwo jáde tí ń pariwo kinní, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní Olúwo ni ohun tó ń rí, òun mọ tó ń rí. Ẹ bó ṣe ẹ̀ sí díẹ̀ nínú agbára, ẹ fáwọn ọba padà. Ṣètẹ́ bá fáwọn ọba, àwọn ọba ọmọ bí wọ́n ṣe, àwọn fìjìláńtẹ́ tí wọ́n mọ bí wọ́n ṣe lè máa ṣàkóso ìlú wọn, ìlú wọn. Ẹgbẹ́ náà lẹ wà mọ́yà.
Wọ́n sọ̀rọ̀.
Ẹ wo àwọn local government lásán, àwọn gómìnà tó wọ̀rọ̀ local government máyà, gbogbo owó local government wíì, àwọn gómìnà Kò sí nǹkan kan, kò sétò ààbò, local government ò lè ṣe títì láyé ìjọ.
Àwọn ni wọ́n kó jẹ. Wọn ò lè ṣe.
Gbogbo àwọn city street, gbogbo àwọn
Kọ́fẹ̀tì láti.
Ọmọ wa bàjẹ́ o, ayé mọ̀ wá burú o, àpadà sí ibú mọ̀ wá dé o, gbogbo kan wá dojúrú tán. Wọ́n ní ó bi àwọn gómìnà pé lóde ẹ̀wọ̀n ò lè manage owó dáadáa, èyí lẹ́sìn lè manage owó dáadáa. Kíjọba àpapọ̀ náà wá sọ pé state náà ò lè manage owó òun lọ́wọ́ mọ̀ bá yín manage ẹ̀. Ẹ múra sí i, ẹ múra sí i, à ń tanra wa.
Ó ti tó káwọn èèyàn ó dìde o, ó ti tó, ó ti débẹ̀.
Àwọn èèyàn wo ni ó dìde? Àwọn èèyàn wo ni ó dìde?
Ayé ẹ dákun.
Àwọn èèyàn wo ni ó dìde? Àwọn tó gbé wọn bá ti há búrẹ́dì tó ti rá gààrí lé wọn lọ́wọ́ àtẹ̀wà nígbà àtẹ̀ tí ń rẹ́pà àti gààrí, àpàdà sí ibú, ẹ̀pà àti gààrí. Àfẹ́ dáná ní ìsìn, wọ́n ní gáàsì tán. Ìyẹn ni mo tiẹ̀ kọ́kọ́ rí rò tẹ́lẹ̀ láàárọ̀ bẹ́ẹ̀ sì ní gáàsì ti tán. Ẹ̀mọ iye tí gáàsì dì ní ìsìn tá a fẹ́ dáná. Ìyẹn mo kọ́kọ́ rí rò pé gáàsì tán. Ọmọ ṣe ẹ wo iye tí gáàsì dì, gbogbo nǹkan wọ́n pátápátá yányán. Dọ́là wa ń fò, dọ́là ń fò, bẹ́ẹ̀ ni dọ́là ń wọ, náírà ń fi àyà fà ní ń fà lẹ̀. Ṣé ẹ ti ń fà yọ, ẹ ti ń fà yà wọ́, só lè bá ẹ ti ń fò lókè? Ó sú mi, ó sú mi. Ẹ̀yà máa wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ̀yà máa wo ohun tí ó ṣẹlẹ̀. Eléyìí ogun ńlá ló jẹ́ nílẹ̀ Yorùbá, ìkógunjalẹ̀ Yorùbá pátápátá gbáà ni. Ẹ̀yà máa wo ìgbésẹ̀ àti rí tí gómìnà Sanwó-Olú ti kí gómìnà Olúwarótìmí ní orí Facebook àti Twitter lórí ìṣẹ̀lẹ̀ ètí gómìnà tí mo ti kọ́kọ́ rí nù. Kíkí nìkan kọ́, ẹ pera yín, ẹ pera yín, ẹ pera, ẹ pé síbi tẹ́ ń pé sí, ẹ tẹ̀ síbi tó yẹ kẹ́ ẹ tẹ̀ sí. Bó o la ṣe fẹ́ ṣe táyé òfin ní bàjẹ́. Ẹnìkan ti wà lójú òpó.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú alẹ́ o.
Bàbá. Yes sir.
Orúkọ yín àti ibi tẹ́
Látòrí yes. Wà ìdí mi láti Libya.
Ẹ kúrò níbi tẹ́ ẹ fi ń wò wá ká bàa lè gbọ́ yín dáadáa.
Yeah.
Kíní ìwọlé.
Yes, mo ti rí ẹ̀ dáadáa báyìí.
Má jẹ́ ń já nítorí mi máa ń já tí bá ti ń gbáriwo. Tó ọ̀yá, ẹ bá wa dá sétò.
Ah, ẹ ò lágbára o. Èmi gan rí sí yìí, mo rí gbogbo ẹ̀ látàárọ̀ bọ́n ṣe lọ pa àwọn èèyàn dànù, tó fi bọ́ fọ́ gbogbo àwọn ọmọ kéékèèké lórí. Ah, ìlú yìí táwa yìí, wàláhì, àdúgbò lásán, wọn ò lè wọnú àdúgbò lásán because ní gbogbo wọn pátápátá ló lè mọ́ nílé. Kò sẹ́ni kankan tó lè wọnú ilé ara wọn ní àwọn, kódà lọ street gan, street ara wọn, wọn ò lè wọ ẹni àwọn débi dé pé ara àtàwọn máa wọlé àwa gbogbo wa, wọn ò bí wọn dá. But kí ni àwa nílẹ̀ Yorùbá.
Local call ló fẹ́ já call yẹn.
Kíni gan-an, wọ́n ń yìnbọn, wọ́n máa ń yìnbọn ṣeréṣeré ní ọ̀tá bọ́ báyìí, a máa ń ṣàálẹ̀ ìjọ́ kejì ní ọ̀tá bọ́, a máa ṣọ̀tá ìjọ́ kejì lẹ̀lẹ̀ ní ẹ̀rẹ́ gẹ́ni. Kò sáyè pọ́lọ́hún kankan. Wọ́n máa ti bọ́ọ̀sì sí tó máa bẹ̀rẹ̀ ní pàpàpàpàpà ní. Ẹ wo kẹ́bíbọ̀ di lọ múra dáadáa ni ó dàbọ̀ sà.
Ẹ ṣe gan ni. Tó ó sú mi. Àbórinwo la fẹ́ kọ sí gbẹ̀du lójú ayé wa, iná ilẹ̀ Yorùbá sì fi ń dà báyìí. Àwa di súyà. Wọ́n mú wa bí adìẹ síkún. Eléyìí ni ẹ mú, eléyìí da, eléyìí ló gbé lórí. Bẹ́ẹ̀ wọ́n ṣe sọ Yorùbá dì, bẹ́ẹ̀ ṣe ń pa wá bí ẹran. Tó bọ́ bá torí yín bàjẹ́, ẹ̀yin nu. Bá sì torí yín dáa, ẹ̀yin nu. Ẹ̀yin olóṣèlú, ẹ fẹ́ ṣèlú, ẹ fẹ́ nílùú, ẹ fẹ́ láyé, ẹ̀yin nu. Ń ṣàyé, ń ṣàyé, ń ṣe dúníyàn. Ìgàngán ń kọ́, wọ́n ń pa wá, wọ́n ń pa wá, ẹ lajú sílẹ̀. Ẹ sì tó ń sọ pé ẹ ṣàyé, ẹ ṣàyé, ẹ ṣe dúníyàn. Ọba Olúfọ́n ń kọ́, wọ́n pa á, ẹ lajú sílẹ̀. Ẹ tó ń sọ pé ẹ ṣàyé, ẹ ṣàyé, ẹ ṣàyé, ẹ ṣe dúníyàn. Ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́ wọ́n já, wọ́n gbé wákìlù, wọ́n kó gba àwọn Fúlàní ọ̀daràn, ẹ sì lajú sílẹ̀. Ẹ tó ń sọ pé ẹ ṣàyé, ẹ ṣàyé, ẹ ṣe dúníyàn. Tọ̀wọ̀ ló tún dé, wọ́n tún pa wá, ẹ tó ń lajú sílẹ̀. Ẹ̀yin olóṣèlú, ayé nìyí, ẹ̀yin ní ẹ múra, ẹ máa ṣe lọ. Ayé ni ẹ̀yin nu, ẹ múra, ẹ máa ṣe lọ. Ọlọ́run ò fẹ́ nìkan àfẹni tó ń sìn ín. Ọlọ́run ò fẹ́ nìkan àfẹni tó ń sìn ín. Àtúnfẹ̀dá yòówù tó ń ṣàǹfààní fọ́mọlà kejì, àwọn ni wọ́n ò rérè jẹ bọ́dọ̀dọ̀ Ọlọ́run. Àwọn ni wọ́n ò rérè jẹ bọ́dọ̀dọ̀ Ọlọ́run. Àwọn kan wọ́n ò ríyà jẹ bọ́dọ̀dọ̀ Ọlọ́run. Àwọn kan wọ́n ò ríyà jẹ bọ́dọ̀dọ̀ Ọlọ́run. Ẹ gbà yí pé kò sí ìdájọ́ lọ́run, ṣùgbọ́n wọ́n Ọlọ́run ọba tọ́tọ́ bá pa mí pẹ̀lú gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, kó o sì jí mi gẹ́gẹ́ bí mùmínì. Bó bá ìtọ́ ọba sí láyé ìlọ́gbà. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọmọ rántí pé wọ́n ń kọ ṣẹ́ rẹ lẹ̀ o. Ẹ̀yin aṣíwájú wa nílẹ̀ Yorùbá, wọ́n ń kọ ṣẹ́ mi lẹ̀ o. Wọ́n ń kọ ṣẹ́ rẹ lẹ̀ o. Wọ́n ń kọ ṣẹ́ mi lẹ̀ o. Àwọn màláìkà méjèèjì wọ́n ń kọ ṣẹ́ wa lẹ̀ o.